Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ mà kúrọ̀lẹ́, ẹ mà kálẹ́ níbi gbogbo tẹ́ tí ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV. Èmi ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín pé òde òdùn bí. Ṣe rí nǹkan tí mo mú wá fún wa lẹ́nìí ká gbọ́? Gbogbo wa láti máa mọ orúkọ pásítọ̀ yẹn dáadáa, àwọn náà máa dárúkọ ara wọn. Ṣe rí ọ̀rọ̀ wọn? In fact, mi ò kí ń fi ọ̀rọ̀ pásítọ̀ yẹn ṣeré. Àwọn yàtọ̀ sáwọn pásítọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ṣó ti yé wa? Ẹ má rò bẹ́ẹ̀ mo kàn fi ń embarrass àbí mo fi ń bọ́ àwọn pásítọ̀, no. But bàbá yìí, anything tí bàbá yìí sọ, ó máa ń wá, ó máa ń come to pass ṣáá ni, ṣáá ni. Kò sígbà tí bàbá yìí sọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn ò kí ń nípa. So ọ̀rọ̀ bàbá yìí máa ń nípa gidi gan ni. Tí nǹkan mi bá ṣẹlẹ̀, máa ní, "Ah, bàbá yìí ti sọ tẹ́lẹ̀ rí o. Nǹkan tí bàbá yìí sọ ń gbà yẹn rèé o. Nǹkan tí bàbá yìí sọ ń gbà yẹn rèé o." Ṣé wàá rí tán tí wọ́n á sọ yìí, ó tún wá ṣe kí ni, ó tún wá lẹ́tìkẹ́ lẹ́ni. Ó lẹ́tìkẹ́ gidi gan ni, especially kí n sọ pé lórí àwa ọmọ Yorùbá, àwa tá à ń jìjàgbara. Ṣé kí n sọ ni àbí kí n má sọ sí, tàbí kí n sọ pé ẹ jẹ́ n stop ń bẹ̀, ẹ jẹ́ kẹ́ wá gbọ́ fúnra ara yín, kẹ́ má ní òjíṣẹ́ jẹ́ ká gbọ́ náà. Ẹ máa gbọ́ fúnra ara yín. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́ fúnra ara yín. Àwa ọmọ Yorùbá ní tòótọ́, àwa tá a mọ̀ pé yes, a dúró fún Yorùbá ní tòótọ́, tá a dẹ̀ mí kàn, ẹ máa gbọ́ àwọn nǹkan kan bí báyìí tó jẹ́ pé tí ìgbà tí nǹkan yẹn bá máa ṣẹlẹ̀, àgbàdo kíkan yẹn máa ṣẹlẹ̀, ọ̀nà kó má bàa ṣẹlẹ̀, òun náà ló fi jẹ́ ká mú kíní wá fún wa láti lè jẹ́ káwa náà gbọ́, ká lè mọ̀ pé ìgbésẹ̀ táwọn people fẹ́ gbé yìí o, kò ń ṣe ìgbésẹ̀ tó yẹ kán gbé o. So ìmọ̀ wá play fún wa kẹ́yìn náà wá gbọ́.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà kárí ibi gbogbo tí ẹ ti ń gbọ́ mi.
Orúkọ ẹni tó sọ̀rọ̀ ni Nasiri Israel. So àwọn daddy wa, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ó yá, ẹ máa gbọ́.
Pàápàá ọmọ káàárọ̀ jíire tí sọmọ Yorùbá àti gbogbo àwọn àyànfẹ́ àtọmọ Ọlọ́run. Ẹ gbọ́ ohun tí ẹ fi rí mi lórí mídíà ní ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2023. Ẹ gbọ́ ohun tí ọba àwọn bá rán mi sáwọn ọmọ Ọlọ́run kí a lè gbàdúrà. Wọ́n nínú àdúrà ìhámà mi, mo rí ákásífù funfun tó pọ̀ lójú ọ̀run. Wọ́n wá kọ God of replacement, God of replacement, God of replacement, Ọlọ́run ìpààrọ̀, Ọlọ́run ìpààrọ̀, Ọlọ́run ìṣípòpadà.
Replacement.
Ah, Olúwa, kí ni ohun tí mo rí yìí? Ọba àwọn bá sọ pé láti àkókò yìí ní ọdún 2024, ó máa jẹ́ ọdún tó máa pààrọ̀ àwọn èèyàn. Òun á pààrọ̀ ìjọba, òun á pààrọ̀ jíò, òun á pààrọ̀ wòlíì.
Ṣé ń gbọ́?
Ọdún tó máa pààrọ̀ àwọn kankan ní o.
Bẹ́ẹ̀ ni.
Pé káwọn ọmọ Ọlọ́run gbàdúrà, kì í ṣe Nàìjíríà nìkan o.
All over the world.
Kárí ayé, apààrọ̀ olórí apá. Mi ò mọ àdúrà tá a lè gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ò ní í ṣẹ o.
Àdúrà tí a lè gbà kí ìṣẹ̀lẹ̀ yẹn má ṣẹlẹ̀, àbí kí n sọ pé kí n sọ bẹ́ẹ̀ náà pé àdúrà tí a lè gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn má ṣẹlẹ̀ náà ni pé kí ìṣẹ̀lẹ̀ yẹn tó bá máa ṣẹlẹ̀, kó má kàn wá, kó má kàn ìdílé wa. Tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa yí ayé padà, tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa yí orílẹ̀-èdè padà sí rere, kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó máa affect wa, tí ẹ̀hẹ́n tó máa affect, ẹ má sọ pé mo wà selfish o, no, òótọ́ ni o, because àwọn ìjọba all over the world, gbogbo àwọn tó ń ṣolórí ṣolórí yẹn, in fact, kálukú wọn ti gbé nǹkan mì, ṣó ti yé wa? So ìṣẹ̀lẹ̀ tó bá máa ṣẹlẹ̀ tó náà bá máa pààrọ̀ wọn, tó jẹ́ pé ó máa mú ìfọ̀kànbalẹ̀ wá fún wa, tí Ọlọ́run bá máa pààrọ̀ wọn, tó jẹ́ pé ó máa mú ìtura wá fún wa, kọ́lọ́run pààrọ̀ wọn. Ẹ o, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó máa pààrọ̀ wọn, tó jẹ́ pé àwọn tó máa pààrọ̀ àwọn míì inú wọn, àwọn tó máa pààrọ̀ tó jẹ́ pé kò ní ní wá lára, kọ́lọ́run pààrọ̀ wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tó máa ní wá lára, kọ́lọ́run bá wa fi àánú kó fi dá wọn sí. So bó ṣe jẹ́ nìyẹn.
Tí ọba àṣírí tọba àwọn bá fi hàn mí ni kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà o. Ọlọ́run ò ní jẹ́ ká pààrọ̀ wa o.
Àmín o.
That is number one. Number two.
Ẹ má bínú pé mò ń pause, mò ń play. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ káwa náà máa fi sínú ara. Ọlọ́run má jẹ́ kán pààrọ̀ mi o.
Má jẹ́ kán pààrọ̀ mi o, má jẹ́ kí orí olórí gbà ṣe mi ṣe o. Ẹ jẹ́ ká máa fi sínú àdúrà. Ìgbà tí bínú wọn Ọlọ́run bá dé, má jò yọ̀dọ̀ mi o. Ẹ̀hẹ́, òun ni à ń gbọ́ yẹn o.
Mo rí kìnìún ńlá tí a so kìnìún ńlá yẹn, wọ́n so green card àwọn ìlú òyìnbó sí gbogbo ara ẹ̀. Kìnìún yẹn, gbogbo green card, ìwé ìgbélú àwọn ará ìlú òyìnbó, wọ́n dì í mọ́ kìnìún yẹn. Bí kìnìún yẹn bá ti sùn, tó ti sáré díẹ̀ tó sùn, àkókò tó bá sìn, àwọn èèyàn kan rọ́ lọ, wọ́n á mú green card ńbẹ̀. Tó bá ti tún jí, àwọn èèyàn tó sá sókè, á tó máa kó àwọn ìwé green card, international passport, á máa kó sá lọ, kò ní sẹ́ni tó lè. Mo béèrè, Olúwa, kí ni ohun tó fi mí rí àti kí ni ohun tó fẹ́ jẹ́ kí n mọ̀? Ọba àwọn bá sọ fún mi pé green card, ìṣòro green card, green card àwọn ará ìlú òyìnbó àti failures of passport tí mo rí, deny passport tí mo ń gbàdúrà fáwọn èèyàn sí, pé àṣírí tó ń fẹ́ fi hàn mí nìyẹn, pé kìnìún yẹn ní ogun àdìtú tẹ́nìkankan ò lè jà, tí ò dẹ̀ lè sọ pé ọ̀nà tó ń fẹ́ gbà jà lélẹ̀. Olúwa, kí ni yóò wá ṣe ọ̀nà àbáyọ? Ọba àwọn bá sọ fún mi o kí àwọn ọmọ Ọlọ́run kan bá mi pín message fún àwọn àyànfẹ́ tí message yìí lè ṣiṣẹ́ fún Wípé tó bá ti di àwọn tó bá máa date tí wọ́n travel out, kí wọ́n lo date yẹn before 21 days of that day, kí wọ́n ṣe praises wákàtí kan.
Àti ẹ̀ tí ń pín. Ṣé ń gbọ́ báyìí? Ẹ̀yin tẹ́ ń travel. Ẹ má bínú, before 21 days to date tẹ́ fẹ́ travel, ipe kẹ́ ẹ ṣe wọn lọ́hùn fún àmì ìbóyá kẹ́ gbàdúrà fún wá. Ẹ jẹ́ kí n tún gbọ́. Ẹ má ní ìṣẹ́ kí ló sọ, ẹ jẹ́ kí n tún gbẹ̀jọ́.
Tó ọjọ́ tí date ọjọ́ tí wọ́n travel out.
Date ọjọ́ tẹ́ fẹ́ travel out.
Kí wọ́n ṣe
Kẹ́ ẹ ṣe prayer, kẹ́ ẹ yin Ọlọ́run fún date tó kù, date bí ọjọ́ tẹ́ fẹ́ travel out, kẹ́ ẹ gbàdúrà. Ṣó ti ń yé wa bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ ń travel out? Because a lot of people now ní Nàìjíríà ló ń travel out. Wọ́n ṣe ń gbélé wọn ta, lẹ́lòmíì ń gbé mọ́tò ẹ̀ ta, lẹ́lòmíì ṣáà ń ta oríṣiríṣi kó lè travel out, so that kó má jẹ́ pé ẹni ẹlòmíì máa wá débi tó ń lọ tán, á wá di pé, "Ah, ìbádẹ́ tí mo kì í ti wá ara dúró sílé o, ìbádẹ́ tí mo kì í ti wá ara dúró sílé o." Ẹ jẹ́ kí n kàn fún wa ní advice kékeré kan lórí àwa tá à ń travel out, tá à ń jápa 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 ní láti Nàìjíríà. Ṣé rí jápa ìlú òyìnbó tí gbogbo wa ń sọ pé à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, orí ni number one. Number two, kò easy o, but ẹ máa ní à kíní kan kíní kan. Ẹ tó bá ti mọ̀ pé o lè fara dà á, o lè control high blood pressure ẹ, o lè control high blood pressure ẹ, o lè control anger ẹ, o lè control a lot of things, tó máa wà patient, o lè máa bọ̀. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé o lè control, especially high blood pressure tó máa tètè pa ẹ́ kíákíá, èmi á ní pé kó rárá jókòó sílé ẹ̀. Tó o bá ta ilé ẹ̀, tó rí owó, bóyá 10 million ló ta, jọ fi 10 million yẹn bẹ̀rẹ̀ business míì. Bó jẹ́ 5 million ló ta, fi bẹ̀rẹ̀ business ní ilé. Mo mọ̀ kan tí mo sọ, bill, owó ilé, everything. Mi ò sọ pé kẹ́ má wá, ẹ má sọ pé ẹ òjòṣẹ́. No, I'm not scaring you. Mi ò sọ pé kẹ́ má wá, ṣùgbọ́n tẹ́ má máa sọ bill, owó ilé, owó ná, owó dustbin, owó tax, everything. Bàjẹ́ náà, tẹ́ bá máa san gbogbo yẹn tán, ẹ dẹ̀ tún máa jà pé ẹ fẹ́ rí ìwé ìgbélùú. Ìwé ìgbélùú, ẹlòmíì lo 20 years kan tó fún un, ìmíì lo 10 years, ìmíì lo 5 years. Àwọn tó rí má bá wọn ṣe é ipò wọn tètè rí ìwé ìgbélùú gbà, òun náà lo 2 years, one year. Ṣé ń gbọ́ mi? Òun mímọ kan tí mo sọ o, òun náà lo one year, náà lo 2 years tó fi ń tètè rí ìwé ìgbélùú gbà, tó máa fún wọn ní pé òkè àti gba ìwé ìgbélùú, àti gba ìkáwọ́sókè pé o wá sílùú àwa, o wá sílùú wọn o, wọ́n ti gbà ẹ́ o. Ṣó ti yé wa? Àwọn yẹn ni. Ṣùgbọ́n àwọn míì tó jẹ́ pé wọn ọdún 2, 5, 3, 4, àwọn míì ò tí ì rí ìwé ìgbélùú gbà. Ó dẹ̀ máa máa ṣiṣẹ́ nílùú yẹn, wàá dẹ̀ máa san tax, wàá dẹ̀ máa sanwó ilé, wàá máa ṣe gbogbo ẹ̀. Ẹ káàró dáadáa. So because tí má ní kí n máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìwé ìgbélùú yìí, kò ń ṣe kékeré. Àwọn tó rí bá bá ṣe, tó rí bá bá wọn ṣe, tó jẹ́ pé wọ́n délùú kíá. Ẹ ṣàmọ̀ pé nǹkan èyí tó wà very important ni pé kó o délùú, Kó o dẹ̀ ṣiṣẹ́, ó pé jù bóyá láàrin ọdún kan àbọ̀dún 2, kó o ti ríwèé ìgbélùú gbà. Tó o ríwèé ìgbélùú gbà, ọkàn á balẹ̀. Ṣóyè wa? Ọkàn á balẹ̀, òní kò ní sí pé àpólísì ń bọ̀ lọ́nà, fẹ́ wá disturb ẹ, wọ́n fẹ́ wá gbé ọ, wọ́n fẹ́ wá ṣe gbá. Ṣùgbọ́n tó o bá wá, tó o waste adúrú owó tó pọ̀ tó yẹn, tó o wá wá tán, kó wá di wípé ọdún 4, ọdún 5, o ò tí ì rí ìwé ìgbélùú gbà, o dẹ̀ ń ṣiṣẹ́ kárakára, jí láago 4, aago 5, o dẹ̀ ń ṣiṣẹ́, òun san tax, òun san gbogbo ẹ̀, still o ò rí ìwé ìgbélùú gbà. Ṣe mọ̀? Kò kàn wọ́n pé òun ṣiṣẹ́ ọdún 4, ọdún 5, ọdún kìíní, o dẹ̀ ń san tax. Ọ̀ kì í consider yẹn o. Nítorí máa consider ni pé ṣáwọn ti fún ẹ ní ìwé ìgbélùú àwọn. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ ká consider. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kàn máa waste owó wa dànù. Nísìnyí báyìí ní Germany báyìí nísìnyí, a lot of people, 14,000 people ni wọ́n ní wọ́n fẹ́ deport báyìí ní Germany báyìí. 14,000 people, àwọn tó jẹ́ pé orí omi lẹ́lòmíì gbà wá, ìgbà kan lẹ́lòmíì gbà wá. Now, ó struggle ara ẹ̀ láti Nàìjíríà títí tó fi débì. Ó tún wá débí tán, kò tún wá tètè ṣe rí. Ẹ má bínú o, ṣe ráwọn ẹlòmíì náà, nǹkan tó fi jẹ́ kẹ́lòmíì tètè ríwèé gbà, ẹlòmíì nǹkan tó ń ṣe gan pàápàá gan, ó tó kó má ríwèé gbà. I'm sorry to say o, I'm sorry to say o. Ṣùgbọ́n àwọn ẹlòmíì, Ọlọ́run máa ń fàánú ṣe fún wọn kán ríwèé gbà. Nígbà tó bá wá ṣe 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 ṣe, tó rí rí onú omi, ó gba desert kọjá, ó gba gbogbo ẹ̀ kọjá, ó wá dé Europe tán, ó tún wá di pé ìwọ gan o ò fọwọ́ síbi tó wọ́n ń gbé, kò jẹ́ kó lè fún ẹ ní ìwé. At the end of the day, wọ́n tún wá dá ẹ padà. Gbogbo effort ẹ ń kọ́, gbogbo ẹ̀ kàn ṣe kí wọ́n kàn waste dànù. Kọ́ ló má jẹ́ ká waste effort wa dànù. So now nísìnyí, ṣe rí báyìí, àwọn 14,000 people wọ́n fẹ́ deport ní Germany. Ìwọ tó má ti sọ pé àwọn ọgbà sílẹ̀, ọgbà ìdúró ẹ, ìwọ tó má sọ pé wọ́n gba ìdúró ẹ pé àfẹ́ nílùú wa o, wọ́n ti fún ẹ ní dúndùn àbí kí wọ́n máa ń pè, wọ́n ti fún ẹ ní kíní pé àfẹ́ nílùú wa. Ṣó ti yé yín? Àwọn yẹn lọ́nà fẹ́ deport. Ẹ wá wòye thousands of people. Ẹ wá wò báwọn míì ṣe struggle wá láti sọ pé òun fẹ́ wá sí Europe, láti sọ pé òun fẹ́ lọ sí UK, òun fẹ́ lọ sí Canada, òun fẹ́ lọ sí gbogbo. Ẹ rántí fídíò tí bàbá tí àbí bàbá tí màmá tí, bàbá tí náà ni fídíò tó ṣe, tó bóyá Canada àbí UK àbí yẹmi tiẹ̀ mọ̀, tó ní kán tó ń record, ó ní ẹ wò wọ́n o, wọ́n jápajápa, ẹ wo ibi tán wá ń sùn o, ẹ wo ibi tán wá ń sùn nílẹ̀ lẹ̀ nínú òtútù, ní ibi tán ń park mọ́tò sí. Ẹ jẹ́ ká àwọn tá a bá fẹ́ jápa, ẹ jẹ́ ká rò dáadáa o, ẹ jẹ́ ká rò dáadáa ká tó máa ṣe o. Ẹ jẹ́ ká rò dáadáa, kákan máa waste gbogbo effort wa. Ẹlòmíì, 5 million tẹ́lòmíì ta nǹkan ní ẹ̀ tó yẹ kó fi bẹ̀rẹ̀ business, àwọn òwò ẹja, ẹja àrọ̀ tó jẹ́ pé ó ní owó lórí ju kí ló dálẹ̀ lọ, kó máa fi ṣe, kó lọ kọ́, kó máa ṣe. Ẹlòmíì àkó wá síbí, at the end of the day, wọn tún ní tètè fún ní ìwé. Ọdún 2, ọdún 3, ọdún 4, kò tún ní ìrírí gbà, á dẹ̀ máa ṣiṣẹ́ bí akúra, because o ò lè dúró sí wọn láì sọ pé ò ṣiṣẹ́, especially ẹ̀yin ọkùnrin. Wàá ṣiṣẹ́ ṣiṣẹ́, wàá ṣiṣẹ́ ṣiṣẹ́, wàá ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ́, wàá jí láàárọ̀, wàá jí ní àárọ̀, bójá àárọ̀ ní morning ni, wàá jí 4 o'clock, bójá afternoon ní 2 o'clock, bójá lẹ́ ẹ́, wàá dẹ̀ máa san tax. Tó bá jẹ́ pé orí ìwé gbà tán, fún ẹ ní document pé okay, á ti fún ẹ ní ìwé, ò dá wàhálà lẹ̀, ó yá, dúró sínú ìlú wa. Ṣó ti yé yín? Wàá ṣiṣẹ́, wàá fọkànbalẹ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé o ò rí ìwé gbà, wọn ò tí ì fún ẹ ní ìwé, pẹ̀lú gbogbo adúrú owó tó wá waste dànù, kan tó wá dẹ́ padà, Ọlọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o. Òun ni mo lè sọ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ ní ọ̀rọ̀ ìwé ìgbélú yìí.
Tí láti dé ìtọ́jọ́ tán travel out yẹn sí 21 days to that time, kó wá jẹ́ kí wọ́n ṣe praises wákàtí kan, ká dẹ̀ máa tó tá a bá máa dé ìtọ́jọ́ tán travel out.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn pé ẹ̀yin tẹ́ fẹ́ travel, kẹ́ ẹ ṣe praises wákàtí kan, wákàtí kan, 1 hour praise or prayer fún wákàtí kan, kó tó tó date, kó tó tó hours tẹ́ fẹ́ travel. Ṣó ti yé wa? But tó bá jẹ́ pé date tẹ́ fẹ́ travel sì jìnnà, tí ẹ bá mọ date ẹ̀hẹ́n, pé òun ni ẹ lè lo date of birth yín kẹ́ fi gba àdúrà. Ṣó ti yé wa? Because ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Àwọn ti Canada nísìn, ìwọ ṣe mọ̀ pé àwọn ẹ̀ máa sọ pé student visa, tourism kankan làwọn bá lọ. Tẹ́lẹ̀ mi bá ti lè ra ticket go lásán, kò ní ra ticket come. So tó bá ti lè di ẹnu embassy wọn báyìí, tó ti dé airport wọn Canada báyìí, ibẹ̀ náà ti máa béèrè pé ticket back ẹ̀ dà. Ṣe mọ̀ pé táwọn mi bá ti ra ticket bẹ́yẹn, wọ́n máa find way ara wọn, wọ́n máa ti mọ̀ pé àwọn ò padà wá sí kinní ṣe mọ̀, wọ́n máa mọ bó ṣe máa find way ara wọn. But nísìnyìí, ẹnu ọ̀nà bá ti ń wọjọ́ bẹ̀ lọ́n ti máa ń béèrè pé ticket ẹ̀ dà, go and come, kí ló fẹ́ wá ṣe? Okay, tourism ló fẹ́ wá ṣe, ticket go ẹ̀ padà ńkọ́? Tọ́ bá ti rí pé kò ní ticket go padà, Wọ́n ti mọ̀ pé fẹ́ wá dúró sí straight forward, lọ́ máa dónítọ̀ ń padà. Ẹ wá dúró owó tó ti máa wá waste. Ọlọ́run ní jẹ́ ká ṣe àṣedànù.
Wọ́n lo date ọjọ́ ìbí wọn tá a bá mọ̀, kí wọ́n ṣe 21 day praises fún oṣù 3 Àbí against date ọjọ́ tá travel out, ọjọ́ ìbí wọn.
Tẹ́tí gbọ́ bẹ́ẹ̀ yẹn? Oṣù 3. Ẹ̀yin tí
Or after ọjọ́ ìbí wọn.
Ẹ má bínú pé mò ń pause, mò ń play. Ìyẹn ẹ̀yin tó jẹ́ wípé date tẹ́ fẹ́ travel out ó sì jìnnà, ṣó ti yé yín? Bóyá bíi 3 months to this time, 4 months to this time, ṣó ti yé yín bẹ́yìn? Àwọn yẹn ni. Bó tó bá jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pé date tẹ́ fẹ́ fi travel ojú bíi ọ̀la àbọ̀túnla mọ́, so you have to pray and praise God for one hour. Ṣó ti yé wa bẹ́yẹn? Ẹ̀hẹ́n. So wọ́n ṣe ń sọ nìyẹn.
Kí wọ́n ṣe 21 day praises.
Ṣé ẹ ti gbọ́ bẹ́yẹn?
Ní adá ọ̀sùn ni o àbí òrun ni o, kí wọ́n sá máa béèrè àánú.
Èyí tí kìíní yín bá pẹ́.
Gba green card mi fún mi.
Bẹ́ẹ̀ni.
Fàánú gba
Green card mi fún mi. Passport, visa.
Visa mi fún mi. Mi ò gbọ́dọ̀ bá denial mọ́. Oṣù 3 ní ká fi ṣe nǹkan yìí. Kí wọ́n dẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá travel out ní ọ̀nà ègún àti èpè, kó jẹ́wọ́ ara ẹ̀. Ẹlòmíín ta lé bàbá ẹ̀, ẹlòmíín gbé àbúrò ẹ̀ ta, ẹlòmíín ṣe ó ní.
Ajímọ́tò wá ta.
Túbá níwájú Ọlọ́run.
Wàá fi ló jápa.
Ká fún ẹ ìdájà sí pé ọ̀nà mo gbà wá.
Ẹ má bínú pé mo pause, mo play. A ní ẹ̀yin tẹ́ ń gba ọ̀nà ẹ̀rú wọlé. Ọ̀nà ẹ̀rú náà ni wípé ẹlòmíì bíi kó gbéyàn, kó pààyàn, kó tàyàn, ṣó ti yé wa bẹ́yẹn? Kó jí mọ́tò, kó jí owó ní báǹkì, kó ta lé mọ̀lẹ́bí, kó ta lé bàbá ẹ̀, ṣó ti yé yín? Kó gbáyàwó ẹ̀, kó ṣoríṣiríṣi tó fi wá sí Europe. Òun ló ń sọ yìí o. Nǹkan tó máa ń fà á tó jẹ́ pé tẹ́lẹ̀ bá wá dé, ẹlòmíì ò ní rí ìwé gbà, ẹlòmíì á máa lo 20. Mo ti rí àwọn tó lo 20 years, still wọn ò tí ì dá wọn lóhùn. Orí ọ̀fẹ́ ni o.
Ìlú yìí ò dáa, ṣùgbọ́n Olúwa dáríjì mi. Kí wọ́n ṣe praises yẹn, kí wọ́n dẹ̀ béèrè àánú fún 21 days yẹn. Ẹ bá mi pín message ọ̀rọ̀ ìwé ìgbélú, ìṣòro kan tó bá mi láyé.
Àti ẹ̀ tí ń pín. Gbogbo ọmọ Nàìjíríà ló fẹ́ jápa.
Ogun táwọn èèyàn ń pè mí sí tó pọ̀ jù. Ẹ̀bẹ̀ tí mo lọ bẹ̀ Ọlọ́run, àṣírí tọ́lọ́run fi hàn mí nìyẹn o.
Ẹ̀yin jápa jápa.
Tọ́rọ̀ mi òye tó bá text sí mi pẹ̀lú identification orúkọ ẹ̀, mo tún lè ṣàlàyé ní nọ́mbà mi 08038030562. Ìyẹn ti bẹ̀.
Tẹ̀ ti gbọ́ nọ́mbà wọn bẹ́ẹ̀ yẹn.
Three, ohun tí Ọlọ́run mú mi rí nìyẹn o, pé ọ̀nà àbáyọ ti green card tí mo rí. Nọ́mbà three, mo rí ogun tìwé ìgbélu yẹn nìyẹn o. Ogun tìwé ìgbélu nìyẹn o. Ní tí mo rí nìyẹn o. Nọ́mbà three, mo rí ní ọdún 2024, ìṣẹ̀lẹ̀ ikú aláboyún máa pọ̀.
Ọlọ́run gbàkóso.
Ẹjọ́ gbogbo àwọn ọmọ
Ọlọ́run gbàkóso, Ọlọ́run gbàkóso, Ọlọ́run gbàkóso.
Ọlọ́run ó yí ìṣẹ̀lẹ̀ aláboyún dànù.
Ọlọ́run gbàkóso. Ọlọ́run bá wa yí dànù.
Èyí tó kù kí ọdún yóò parí, mo sì rí ikú tó pọ̀ lójú ọ̀run. Kí gbogbo wa gbàdúrà kọ́lọ́run ó mú ikú àti kòkó kó yí dànù lórí wa.
Bẹ́ẹ̀ ni, Kó yí dànù. Kọ́lọ́run bá wa yí dànù, kó yí sórí àwọn ọ̀tá wa, gbogbo kú òjijì, Ọlọ́run bá wa yí dànù.
Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run Mo rí
Ẹ má bínú pé mo pause, ẹ jẹ́ kí n pause sódà tẹ́lẹ̀ so ẹ ní sọ pé mo interrupt. Ẹ jẹ́ ká máa gbàdúrà ikú òjijì, kọ́nà má jò dé bá wa àtàwọn èèyàn wa, gbogbo àwọn aláboyún wa, kọ́nà bá wa ṣalábò gbogbo àwọn aláboyún wa pátá tó wà ní all over the world. Mi ò fẹ́ mọ̀ bóyá white ni ẹ, bóyá black ni ẹ, bóyá anybody, because kò easy. Oyún la pè é pé kọ́nà bá wa ṣalábò lórí wọn o, kọ́ má kú toyún toyún o, kọ́nà jẹ́ kán sọ bó ṣe rúre, kán sọ re láyọ̀ àtàlàáfíà. Ó lè má jẹ́wọ́ o, ó lè jáwọn ẹbí ẹ̀, ṣùgbọ́n àdúrà tó bá gbà náà ó máa dọ̀dọ̀ wọn náà o. Ẹ jẹ́ ká máa fi sínú àdúrà gbogbo àwọn aláboyún wa, kí Ọlọ́run kó bá wa sọ wọ́n láyọ̀ àtàlàáfíà, kọ́ má fi kú ṣèfàjẹ́, kọ́ má gbogbo ẹrù oṣù 9 kó má wọnú kòtò. Kí Ọlọ́run bá wa fi àánú kó fi bá wa yí ikú òjijì kúrò lórí wọn, kí Ọlọ́run yí ikú òjijì kúrò lórí àwa náà, torí gbogbo ọdún tí ń dé báyìí.
Èrè eléyìí tilẹ̀ Yorùbá ni o.
Ẹ̀yin Yorùbá Nation, ẹ súnmọ́ bí o.
Odùduwà tí àwọn èèyàn fi jó àti ìlú tí wọ́n fi sìn wá sọ̀rọ̀. Láìpẹ́, mo rí i pé ère yẹn ló kọ́kọ́ jáde.
Pẹ̀lú omijé lójú, bóòlù rẹ̀ ṣe máa máa sunkún? Orí rẹ̀ ti fọ́, ọwọ́ rẹ̀ ò sí mọ́, ẹsẹ̀ bó ṣe rìn jáde náà kéré odò àyè ó stagger, ó stagger. Olúwa, kí ni àmì àti àpẹẹrẹ ohun tí o fi mí rí yọ? Ọba bá sọ pé àwọn kan máa gbé ìmọ̀ dìde nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí.
Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́. Ẹ má bínú, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ibi báyìí dáadáa o, kó má jẹ́ pé ńgbà tó bá máa yá nìsín, wọ́n á tún gbé àwọn group kan dìde. Òun lẹ́ ń gbọ́ yìí nísìnyìí, wọ́n ti ń jíṣẹ́ fún wa báyìí o, àwọn ọmọ Yorùbá Nation. Kó má jẹ́ pé wọ́n máa gbé group kan dìde, wọ́n máa sọ pé kinní kan kinní kan o. But ẹ jẹ́ kí mi sọ yìí pé ìjọba Tinubu kò lè gba Yorùbá Nation fún wa. Ẹ jẹ́ ká clear yẹn kúrò ní mind wa pátápátá o. Kò lè gba Yorùbá Nation fún wa. Àwa la lè dìde fúnra wa ká lè gba Yorùbá Nation. Ṣùgbọ́n ìgbésẹ̀ tó tún fẹ́ gbé, òun lọ́nà tí ń tú àṣírí ẹ̀ yìí o. Tó bá ti ń sọ pé ń form group kan, wọ́n ń ṣe kinní, ẹ máa gbọ́ àwọn orúkọ àwọn tó máa dá ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa la wà desperate láti gba Yorùbá Nation, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọpọlọ sí o. Ẹ jẹ́ ká fi ọpọlọ sí o. Ẹ má jẹ́ ká sọ pé ẹ ó yá, ẹ jẹ́ ká lọ àwa kinní kan. Ẹ jẹ́ ká fọpọlọ sí o.
Ìmọ̀ yẹn, kò sẹ́ni tí ẹ̀tàn yẹn ò ní mú o.
Ṣé ń gbọ́ báyìí?
Wọ́n á gbé Yorùbá.
Ṣé ti ń gbọ́ báyìí? Wọ́n ti ní ìmọ̀ yẹn, kò sẹ́ni tí ẹ̀tàn tó fẹ́ gbé jáde ní ìsìn bàbí ní next year tẹ̀lọ́ pé kò ní sẹ́ni tí ò ní mú wọn, everybody ló máa fọ́ sí trap yẹn. Ṣùgbọ́n ká má bàa wá fọ́ sí trap yẹn lọ́nà fi ìran yìí hàn bàbá yìí. Òun ló fi jẹ́ káwa náà máa gbé jáde, káwa náà máa gbé jáde, ká máa tákù wọn. Tó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́, máa dá padà díẹ̀ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ní o. Báyìí ṣe ń gbà yẹn náà nìyẹn o, tí àgbọ́rọ̀ o, tí bàbá yìí sọ ń gbà náà pé wọ́n gbóbìnrin kan jáde láti inú agbára ẹ̀mí òkùnkùn láti wá ba Yorùbá Nation jẹ́ o. Òun ni Onítìrí gbà yẹn o. Bàbá yìí sọ ń gbà yẹn náà o. Bàbá yìí sọ ń gbà yẹn o. Òun ló tún ń ṣẹlẹ̀ báyìí nísìnyí, òun ló tún ń sọ báyìí nísìnyí o. Wọ́n tún máa gbé ìfọ́ọ̀mù kan jáde pé àwọn Yorùbá Nation lélẹ̀ kí ni. Irọ́ ni o. Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn fún wa díẹ̀. Gbogbo wa la desperate láti gba Yorùbá Nation, ṣùgbọ́n ẹ jẹ́ ká lo sense wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, máa dá padà sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́ ibẹ̀ yẹn dáadáa.
Kú aláboyún dànù. Èyí tó kù kí ọdún yóò parí, mo sì rí ikú tó pọ̀ lójú ọ̀run. Kí gbogbo wa gbàdúrà kọ́lọ́run ó mú ikú Kó yí dànù lórí wa.
Kọ́lọ́run bá wa mú kúrò.
Number 5, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kó gbọ́ o. Mo rí
Ẹ rí pé àwọn gan.
Eléyìí tilẹ̀ Yorùbá ni o. Mo rí ère Odùduwà tí àwọn èèyàn fi jó àti ìlú tí wọ́n fi sìn wá Aso Rock. Láìpẹ́, mo rí pé ère yẹn ló kọ́kọ́ jáde pẹ̀lú omijé lójú. Bóòlù ère ṣe máa máa sunkún? Orí rẹ̀ ti fọ́, ọwọ́ rẹ̀ ò sí mọ́, ẹsẹ̀ bó ṣe rìn jáde náà kéré odò àyè ó stagger, ó stagger. Olúwa, kí ni àmì àti àpẹẹrẹ ohun tí o fi mí rí yọ? Ọba bá sọ pé àwọn kan máa gbé ìmọ̀ dìde nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ìmọ̀ yẹn, kò sẹ́ni tí ẹ̀tàn yẹn ò ní mú o.
Ṣé ń gbọ́?
Wọ́n á gbé Yorùbá, wọn á lọ tàrá sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí. Àfi tí Ọlọ́run bá ṣiṣẹ́, àánú Ọlọ́run nìkan ló ní jẹ́ ká sọ sí.
Ọ̀ ní succeed.
Wọ́n á
Ọ̀nà ti parí iṣẹ́ yẹn, wọn ò ní succeed. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run. Gbogbo àwọn tó ń kóra wọn jọ láti fẹ́ wá ta Yorùbá Nation fún ìjọba tó wà níbẹ̀ nísìn, kí Ọlọ́run bà mọ́ wọn jẹ́. Ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ bàjẹ́ kọ́ lọ́n kó ẹ̀yìn ara wọn síra wọn. Ẹ wo, ṣe eré ọ̀rọ̀ bàbá yìí, èmi ò kí fi ṣeré o, èmi ò kí fi ṣeré, because gbogbo nǹkan tí bàbá yìí sọ ní last year, gbogbo ẹ̀ ló ṣe ní year yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi sínú àdúrà gbogbo àwọn tó fẹ́ ta Yorùbá Nation fún ìjọba Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ti ń gbé mọ́ ọ́nà tí wọ́n ti package gbogbo nǹkan tó fẹ́ ṣe already o. Kọ́kàn lọ ọkàn náà àtẹ kọ́ lọ present ẹ̀ ló kù o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà gbogbo ìmọ̀ kí mọ̀ tí àwọn ènìyàn tó fẹ́ gbé láti fi ta ìran Yorùbá fún ìjọba Tinubu, kọ́ lọ́n bá ìmọ̀ yẹn jẹ́. Ìmọ̀ tún ìmọ̀ jọ, kí ìmọ̀ wọn kó bàjẹ́, kí ìmọ̀ wọn máa jọ̀ dalẹ̀. Nǹkan tó máa wàhálà ìdààmú tó máa ṣẹlẹ̀ sí wọn tí ìmọ̀ wọn ò fi ní jọ. Ẹni pé ká mi lára tí ìmọ̀ wọn ò fi ní jọ, kí Ọlọ́run kó bá wa ba gbogbo ìmọ̀ yẹn jẹ́. Wàhálà ìdààmú kọ́ wọn gbélé wọn lọ́wọ́ tó máa máa sìn tí wọn ò fi ní ráyè gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé yìí. Ṣe ti gbọ́ báyìí? Wọ́n ní kò sẹ́ni tí ò ní fẹ́ fọ́ fún trap yẹn. Jọ, ẹ jẹ́ ká fi sí mind wa, ẹ jẹ́ ká fi sí memory wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ilẹ̀ Yorùbá wà lọ tà sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ ẹ̀.
Ṣé ń gbọ́?
Ohun táwọn á wá, àwọn tó fẹ́ ṣe yẹn, ohun tí wọ́n máa wá rò kò ní wá bá bẹ̀ lọ. Ọ̀nà ní gbàbẹ̀.
Ẹ má bínú pé mò ń pọ̀ sí, mò ń sọ̀rọ̀ fídíò. Ẹ má bínú, ó máa fẹ́ gùn díẹ̀, ó máa fẹ́ gùn díẹ̀. Ṣe rí i pé wọ́n fẹ́ ta ìjọba, wọ́n máa ta Yorùbá fún Tinubu? Lójú nǹkan tó túmọ̀ fún sí fún èmi ni wípé wọ́n fẹ́ lọ bá Tinubu wípé kó gba Yorùbá nation fún wa. Meanwhile, kò lè possible. Tinubu ò lè gba Yorùbá fún wa. Tinubu ò lè gba Yorùbá nation fún wa. Ẹ jẹ́ ká má parọ́ tanra wa jẹ. Ṣé ìjọba tó jẹ́ pé láàrin 6 months, ẹ máa dúró owó tó ti kó jẹ lẹ́wọ́ sọ pé kó gba Yorùbá nation fún wa, tí ó ní sí àyè láti máa kó nǹkan jẹ mọ́? Ah, ẹ wo, ṣe rí Yorùbá nation, wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa ní àjàrèrè àtànàkú kò ṣẹ̀rù ọmọdé. So ó ní gbogbo wọn fi ń wá gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà ló gbọ̀ngàn láti kí Yorùbá nation down. Ọlọ́run dẹ̀ nígbà fún wọn. Ọ̀nà míì tó tún fẹ́ gbé ìgbàlélẹ̀, Onítìrí ti ṣe tiẹ̀, ó ti lọ o. Bàbá yìí sọ́ngbà náà o. Náà nísìnyìí, ọ̀nà tó tún fẹ́ gbé ìgbàlélẹ̀ yìí, ẹ máa wá gbọ́ orúkọ àwọn tí wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ yẹn o.
Ìgbà tí wọ́n bá jáde, ilẹ̀ Yorùbá ò ní nítumọ̀, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò ní lórí, kò ní lápá, kò ní ní ìkankan.
Ẹ̀rọ ti gbọ́ bí tán sọ yẹn pé nígbà tí wọ́n bá máa gbé ìmọ̀ wọn dìde tán, tí wọ́n bá máa lọ sí ọ̀dọ̀ ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ nísìn, nígbà tó bá máa jáde, ìjọ Yorùbá nation ò ní nítumọ̀ mọ́, wọn tẹ̀ ní fẹ́ gbọ́ mọ́ rárá, wọn máa ban Yorùbá nation pátápátá ni. Òun ni wọ́n sọ yìí pé kò ní lórí, kò ní nídìí, kò ní nítumọ̀, ẹ̀ tẹ̀ ní mọ way forward mọ́. So òun nìyí o. Kí Ọlọ́run ṣe kí ni kó ba ìmọ̀ wọn jẹ́ kó má kí anybody má gbé gbèsè kankan láti sọ pé wọ́n fẹ́ lọ bá Tinubu pé yẹn kó gba Yorùbá nation fún wa. Ẹ jẹ́ ká dìde fúnra ara wa, ká ṣe rally tó massive gidi gan, ká gba Yorùbá nation wa fúnra ara wa ni o. Òun lẹ̀ ń gbọ́ yìí o. If not, okay, mo ń try àti ṣàlàyé fún wa dáadáa ni o, so that a lè mọ bá ṣe máa jókòó tí tá ṣe máa tá fi máa tá máa wọlé àdúrà tí wọ́n tá máa wọlé àfa, wọlé aláwo, everywhere, kí mọ̀ wọn ṣe kí ni, kí mọ̀ wọn yẹn bàjẹ́ torí àrán wọn ń ṣẹ́.
Rí àmì àwa jẹ́ àbámọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá a bá ti gbé ìgbésẹ̀ yẹn. Olúwa ní pé àwọn ìgbà tí èrè jáde, táwọn tó fi ìlú àtijọ́ lù lọ yẹn, mo rí ẹlòmíì aṣọ rẹ̀ ya, ẹlòmíì ní pósí ló bàjẹ́ ní òun àti pósí náà gbé jáde, ẹlòmíì àkísà, ẹlòmíì ò wáṣọ, olúkúlùkù jáde ní aṣọ rọ̀kì láì pẹ̀lú ìbànújẹ́. Olúwa, kí ló ṣẹlẹ̀? Olúwa sọ pé ìyí tí ó kẹ́yìn àwọn tó fẹ́ ṣe iṣẹ́ yẹn, ẹ̀sìn àbùkù ikú ni mo rí yẹn. Ẹ̀kọ́ ilẹ̀ o ní ìmọ̀jọ́ tó fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run sọ fún mi, ìran 2024 ni mò ń sọ yìí.
Jẹ́ ń gbọ́ 2024.
Ọjọ́ ọ̀la. Ìyẹn tí èkíní ní tilẹ̀ Yorùbá. Ní tilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kejì, mo rí ẹṣin funfun tó fẹ́ fò, ṣùgbọ́n tí òwú aláǹtakùn gbogbo kún ara rẹ̀, tó so mọ́lẹ̀ tí ò lè fò. Ó ti fẹ́ fò sókè, á tó já lulẹ̀, á tó fẹ́ fò sáré, á tó já lulẹ̀. Òwú aláǹtakùn kọ́gbọ́ ẹ̀ ló wá so mọ́lẹ̀.
Yóò sọ àdúrà ẹṣin mọ́lẹ̀.
Olúwa ní kí wá lọ wo ibi tí òwú aláǹtakùn yẹn ti wá. Mo wá lọ, wọ́n mú mi dé orísun. Ó dàbí ìgbà tí a wà nílùú òkè tá a máa ń ṣe abà tá a bá fẹ́ gba ọ̀pẹ, ọ̀pẹ ẹ̀yìn àbí rọ́bà tí a wá ṣe àtíbàbà lórí ẹ̀. Àwọn èèyàn wá, àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá pọ̀ níbẹ̀ tí wọ́n wọ aṣọ Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re. A lot of them wọ aṣọ.
Ẹ má bínú, ẹ̀yin Afẹ́nifẹ́re, àṣírí yín ti tú o. Ẹ àṣírí yín ti tú. Ṣé ti gbọ́ báyìí? Wọ́n ní àwọn rí ẹṣin funfun tó fẹ́ fò, òwú aláǹtakùn káyé má fi dè wá, òun náà fi wá di ẹṣin yẹn mọ́lẹ̀, wọn ò jẹ́ kó lọ. Ẹṣin yẹn ṣe fẹ́ dìde, ó ń gbéra, wọn ò fẹ́ kó gbéra. Ibi Ọlọ́run wa lọ fi hàn wọ́n pé kán wá wo nǹkan tí aláǹtakùn, òwú aláǹtakùn tí ò jẹ́ kó gbéra, kó wá lọ wo ìsàlẹ̀. Òun náà ti rí àwọn Afẹ́nifẹ́re. Ṣé ń gbọ́ báyìí? Afẹ́nifẹ́re gbígbéra ẹṣin yẹn ní ìsìn, ẹṣin fún yẹn mí pé Yorùbá nation nìyẹn tó fẹ́ gbéra o. Àwọn Afẹ́nifẹ́re láṣọ Afẹ́nifẹ́re lọ́wọ́ àwọn náà ẹ máa gbọ́ àwọn tó kù. Ẹ jẹ́ ká wise ní 2024.
Ẹ má jẹ́ kí ẹnìkan wá máa sọ pé ẹ jẹ́ ká form group kan, ẹ jẹ́ ká lọ bá Tinubu, ẹ ṣèbí Yorùbá ni aṣáà ti gbé wọlé, ẹ kó gba Yorùbá Nation. Ẹ má jẹ́ ká try ẹ o. Òun lẹ̀ ń gbọ́ yìí. Ẹ má jẹ́ ká ṣe kí ni, ẹ má jẹ́ ká try ẹ rárá. Tinubu ò lè gba Yorùbá, mò ń tẹnu mọ́, Tinubu ò lè gba Yorùbá Nation fún wa o.
Afẹ́nifẹ́re, àwọn tó wà sáfẹ́nifẹ́re ń lọ pọ̀, èyí tó pọ̀ ju 95% aṣọ
Afẹ́nifẹ́re lọ́wọ́.
Apá kejì, mo rí pé àwọn ọba ilẹ̀ Yorùbá, Olúwa, kí ni mo wá.
Kábíyèsí o, ṣẹ́yìn náà ti ń gbọ́? Ṣẹlẹ́yìn tó bá ti follow mi lórí èjìṣẹ́ tí mo pé woman yìí, I dey talk am, I dey talk am, I dey talk am say àwọn ọba yìí sẹ́, gbogbo wọn ló wà ní ìdí pé kí Yorùbá Nation máa lọ rárá rárá. Mò ń sọ, I dey talk am, I dey see am, I dey talk am. Tíṣẹ́ ni tí máa ń sọ̀rọ̀ mí pé nǹkan tọ́lọ́run fi hàn mí gbà mí, I dey talk am, mo máa ń sọ ńgbà because èmi náà máa sọ pé kí ni yóò easy láti sọ, but màá ṣáà try, màá ṣáà package ara mi, máa sọ. Ṣèbọn lẹ́ ń gbọ́ nìsín pé àwọn ọba, ẹ̀yin ọba aládé, kí lẹ̀ ń fi adé yín ṣe? Ẹ fi ń gbolẹ̀ níwájú ìjọba. Sẹ́yìn náà ti ń gbọ́ bá àwọn ọba, ara àwọn tí ó fẹ́ kí Yorùbá Nation lọ àtàwọn Afẹ́nifẹ́re, àwọn lẹ ti ń gbọ́ yẹn o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, nǹkan tí Ọlọ́run fi hàn bàbá òun ló ń sọ yẹn.
Rí bí kí ni ẹ fẹ́ jẹ́ kí n mọ̀? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé olórí Násùrù, má gbàdúrà fún Afẹ́nifẹ́re mọ́ o.
Ṣe é gbọ́ báyìí?
Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé pé inú Ló wà o.
tó yẹ Yorùbá òun ní Afẹ́nifẹ́re.
Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé pé inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló wà o. Pé ogun méjì tí ò lè jẹ́ kí Yorùbá ó tètè achieve, pé ẹṣin tí mo rí tó ń já tí aláǹtakùn jálẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun ti gbé dìde nílẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun sì tún fẹ́ gbé dìde.
Ṣé ń gbọ́?
Àwọn ogun tí ó ń já wọn bọ́ ó wà nínú Afẹ́nifẹ́re àti àwọn ọba ilẹ̀ Yorùbá.
Afẹ́nifẹ́re. àwọn ọba.
Ọba ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá fẹ́ràn ilẹ̀ Yorùbá.
A fẹ́ràn ẹ o.
Olúwa bá wa ṣẹ́ ogun ilẹ̀
Olúwa bá wa ẹ má bínú, kólúwa bá wa ṣẹ́ ogun àwọn Afẹ́nifẹ́re, kólúwa bá wa ṣẹ́ ogun àwọn ọba ilẹ̀ Yorùbá.
Ìtẹ̀síwájú Yorùbá, ilẹ̀ Yorùbá, bá wa ṣẹ́ ogun àwọn tó forí pamọ́ sí
Ẹ àforípamọ́ sí Afẹ́nifẹ́re.
Bá wa ṣẹ́ tí wọ́n dá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dúró.
Àwọn nìyẹn o.
Ọlọ́run ọ̀gá ògo dẹ̀ sọ fún mi pé ní ọjọ́ ọ̀la, ó máa gbé ẹgbẹ́ kan dìde tó máa pa ẹgbẹ́ ní Nàìjíríà tá à ní gbúròó ẹ̀ mọ́.
Afẹ́nifẹ́re Ẹ má bínú pé mò ń pọ̀ sí ẹ̀. Ṣé tí ń gbọ́ báyìí? Ẹ̀yin tẹ́ mọ̀ pé fẹ́ gba Yorùbá Nation tó jẹ́ pé ó mú wá lọ́kàn gidi gan, gidi gan, gidi gan, ẹ jẹ́ ká máa sọ pé gbogbo àwọn Afẹ́nifẹ́re àti àwọn ọba tí wọn ò fẹ́ kí Yorùbá Nation lọ, kọ́ lọ pa wọn lẹ́nu mọ́. Àfẹ́ ní sọ pé kọ́ lọ pa wọ́n, ṣùgbọ́n kọ́ lọ pa wọ́n lẹ́nu mọ́, kọ́ lọ ba gbogbo ìmọ̀ wọn jẹ́. Ṣé ti gbọ́ báyìí nìsín? Ọlọ́run lóun ti gbé àwọn akọni dìde, thousands of akọni Ọlọ́run ti gbé jáde fún ilẹ̀ Yorùbá láti dìde, ṣùgbọ́n àwọn ọba àti àwọn Afẹ́nifẹ́re, ṣé ti gbọ́, ní ọ̀tá Yorùbá Nation pátápátá òun ni Afẹ́nifẹ́re. Èmi ò mọ̀ yín o. Ṣé ń gbọ́ báyìí? Òun ni Afẹ́nifẹ́re. Bá sọ pé àwọn Afẹ́nifẹ́re kíníkan kíníkan, Yorùbá kíníkan bọ̀, mo ti gbọ́ orúkọ yẹn ní dáadáa. Ọ̀tá Yorùbá Nation lẹ́ ń gbọ́ yẹn o. Òun ni Afẹ́nifẹ́re àti àwọn ọba, kọ́nà ń bá mọ̀ wọn jẹ́. Wọ́n á ní lọ́jọ́ iwájú, Ọlọ́run máa gbé ìgbìmọ̀ kan dìde tó máa ba ìjọba Afẹ́nifẹ́re jẹ́. Kò sí nǹkan téèyàn ṣe láyè tó ṣe kíni tó ṣe gbé, kò sí nǹkan tó dẹ̀ lọ títí láyè. Ọlọ́run máa bà mọ́ wọn jẹ́ ni. Ẹ máa gbọ́ lọ, ẹ má bínú, ẹ má bínú. Ṣe ní fídíò tèmi, ó máa gùn díẹ̀, ó máa gùn díẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká ṣíra wa ní iye gidi, especially lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí.
Ẹ̀kọ́ ilẹ̀, mi ò mọ ọdún ẹ̀, mi ò mọ ìgbà ẹ̀.
Ní kíákíá.
Wọ́n ní ìgbèkùn tí ilẹ̀ Yorùbá wà, ìgbèkùn ibi méjì yẹn ni àṣírí yẹn.
Ah, kábíyèsí, ṣe ti gbọ́ báyìí? Ìgbèkùn tí Yorùbá wà, tí Yorùbá Nation wà, àwọn tó ń dí Yorùbá lọ́wọ́, Yorùbá Nation lọ́wọ́, àwọn tí ò fẹ́ kí Yorùbá Nation lọ, àwọn tó sọ pé sẹ́ ẹ̀ ní lè lọ, òun ni Afẹ́nifẹ́re àti àwọn ọba. Àwọn tó ń dí wa lọ́wọ́ lọ́lọ́run ti tó àṣírí wọn yẹn o. Àwọn Afẹ́nifẹ́re, ẹ jáwọ́ o. Ẹ̀yin ọba, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin ọba kọ́ba, ẹ jáwọ́.
Ẹ̀yin ọba tẹ́ ẹ fẹ́ kí Yorùbá Nation lọ, ẹ jáwọ́. Ẹ jáwọ́ o. Òun lẹ́ ń gbọ́ báyìí nìsín, ẹ jáwọ́. Ọlọ́run ló máa gbé àwọn ìran kan dìde, ó máa gbé àwọn ìgbìmọ̀ kan dìde láti ba ìgbìmọ̀ Afẹ́nifẹ́re jẹ́. Kí Ọlọ́run bá wa gbé dìde ní kíákíá kíákíá. Kọ́lọ́ má jẹ́ kó má pẹ́ rárá o. Kọ́lọ́ bá wa gbé dìde ní kíákíá. Mo bóyá next year, kọ́lọ́ bá wa gbé wọn dìde, kó ṣe kí ni, kó ba ìmọ̀ àwọn Afẹ́nifẹ́re, kó ba ìjọba wọn jẹ́. Ẹ máa gbọ́ lọ.
Fẹ́ jẹ́ kí n wá mọ̀. Ẹ̀yin àyànfẹ́, ẹ bá ń fi message ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run. Torí a ní ìdàdúrà, ìyà ń jẹ àwọn ọmọ ilẹ̀
Ìyà ń jẹ ọmọ Yorùbá.
Thank you. Ní ìtẹ̀síwájú, mo rí ìṣẹ̀lẹ̀ iná sì máa lágbára ní 2024. Ká gbàdúrà tó jẹ́ pé iná ṣe iná ti jó yẹn. Mi ò mọ̀ bóyá iná ẹ̀mí àbí iná ta, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ iná máa wà o. Látàkókò ní 1994 ẹtí 2024.
2024.
Ìṣẹ̀lẹ̀ iná máa
Ẹ jẹ́ ká wà very very careful gidi gan.
Iná tẹ̀mí bó jẹ́ ti ara, kí Ọlọ́run bá wa ṣẹ́.
Ẹ má bínú pé mo pause, mo sọ̀rọ̀. Ṣe ti gbọ́ báyìí pé ìṣẹ̀lẹ̀ náà ó máa ṣẹlẹ̀ ní 2024? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà very vigilant, ẹ jẹ́ ká wà very very careful. Ṣe rí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà yìí, ẹ má jẹ́ ṣe rí ọ̀rọ̀ iná yìí, wọ́n ń lò ó, wọ́n ń lò ó, wọ́n ń lò ó. Mo ń tẹnumọ́, wọ́n ń lò ó láti fi dín wa kù díẹ̀díẹ̀ ni o. Tí ẹ bá mọ̀, wọ́n ń lò ó láti fi ṣe kí ni? Wọ́n ń lò ó láti fi dín wa kù díẹ̀ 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 díẹ̀. Òun lè rí yẹn. Ẹ jẹ́ káwa náà lo panasap wa. Ẹ jẹ́ ká jí, ká má sùn. Wọ́n ní yẹ́ máa sùn gbà kó jẹ́. Ẹ má jẹ́ ká jẹ́jẹ́ kú jẹ́ ní 2024. Òun lẹ́ ń gbọ́ yìí o. Ọ̀rọ̀ iná tó jẹ́ pé tepo bá ti dálẹ̀ báyìí, gbogbo àwọn ọmọ, gbogbo àwọn èèyàn wọn ti sáré lọ rọrọ síbẹ̀. Ẹ lọ máa gbọ́n epo, ẹ lọ máa gbé epo tó yẹ kẹ́ ẹ fílẹ̀, kẹ́ jẹ́ kó waste dànù. Wọ́n ní mission o pẹ̀lú ọ̀rọ̀ epo tó ń dànù gbà míì, tó máa dànù gbà míì. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní bóyá this year yìí náà ni. Ẹ wò bí àwọn ọmọ yẹn ṣe, àwọn ọmọ kékeré ló wá pọ̀ jù. Ẹ wò bí gbogbo àwọn ọmọ yẹn ṣe jóná, àwọn ọjọ́ ọ̀la gbogbo wọn jóná lórí pé ẹ lọ bu epo wá, ìwọ náà lọ bu petrol wá, ìwọ náà lọ bu petrol wá. Ṣe bẹ́yìn náà ti rí báyìí? Ẹ jẹ́ ká wà vigilant o. Petrol yẹn ò lè lò fọ́dún kan o, ò lè. Tó bá jẹ́ pé petrol tó tẹ̀ fẹ́ lọ bù, wàá lò fọ́dún kan àbí wàá lò fọ́dún 2, a sọ pé òkè lọ bù ú. Ṣùgbọ́n petrol tó lè lò fọ́dún kan, tó jẹ́ pé o ò lè lò ju 2-3 days lọ, ẹ jẹ́ ká wà careful o. Ẹ jẹ́ ká wà very very careful gidi gan ni.
Gbogbo ẹ̀ tó máa lágbára lé o, tó máa bá ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́.
Ṣé ń gbọ́ báyìí?
Mo sọ ní September pé mo rí àmì mẹ́rin ogun ẹ̀rí tí ilẹ̀ ṣẹlẹ̀ àti ama tó ṣẹlẹ̀ o. Mo sọ fún wa nígbà yẹn pé mo rí pé ìjọba titun máa gbé ìjọba lọ yá, ó máa gbé Nàìjíríà lọ yáwó. Mo ní mo rí Tinubu nínú igi.
Wọ́n gbé wa yáwó.
Àdírẹ́sì àlétọ́ ní ká máa pẹ̀ lẹ́rí tán ṣe sáwọn olóró òṣìṣẹ́. Mo sọ gbogbo ẹ̀ fún bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ gbà mí gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọn ò gbàgbọ́ o.
Mo sọ tó bá rán mi sí yóò.
Wọn ò gbàgbọ́ o.
Ìṣẹ̀lẹ̀ náà máa jà o. Ní ìtẹ̀síwájú, mo ti sọ ti aláboyún, ẹja gbàdúrà fún àwọn aláboyún lọ́dún yẹn. Ní ìtẹ̀síwájú, ohun tá a tó mú mi rí, Olúwa gbé mi lọ sí ilé epo lẹ́ẹ̀kejì, filling station. Mo rí i pé machine tí wọ́n fi ń ta epo, ó wá ń tóbi sí, ó ń tóbi sí bí ìgbà tí wọ́n pọ̀ Olúwa, kí ni mo wá rí?
Wọ́n ń pump ẹ̀.
Ọba sọ pé kí n gbàgbé nípa ọ̀rọ̀ subsidy o, epo sì tún máa wọ́n ju bá a ṣe ń rà Níjọba wọn yìí, pé ọ̀rọ̀ subsidy kọ́ o, pé ẹ̀tàn ní bẹ́ẹ̀, pé epo sì tún máa.
Ẹ ṣe ń rà á lọ.
Mo sọ fún wa ní kí a tó dìbò, Ọlọ́run àwa pẹ̀lú àwọn àyànfẹ́ o.
Ah, Àmín o.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, finally, mo rí Dino Melaye lórí kẹ̀kẹ́ tí wọ́n dress ẹ̀. Mo rí àwọn tó ń yọ̀, tí wọ́n ta canopy sí iwájú ẹ̀, wọ́n yọ̀ bọ̀ títí. Mo wá rí okùn kan, ó dàbí wáyà òpó náà, ó dẹ̀ lọ mú fílà okùn yẹn, dẹ̀ so kẹ̀kẹ́ yẹn mọ́lẹ̀. Kò rá títí a fi gbàrà yẹn lójú mi, kò dé ibi tí wọ́n ti ń yọ̀ yẹn, tí wọ́n ti ń ṣe ẹ̀kọ́ rere yẹn.
Ìyẹn wá bà mí lẹ́rù. Ẹ gbàdúrà tí Dino Melaye bá máa make ìbò Kogi. Ní ti gbangba, ó lè make o, but Olúwa sọ fún mi pé ìjọba federal government máa bàjá.
Ẹnu ẹ̀ mú.
Mi ò rí pé kó tì débi tí wọ́n ti ń ṣe congratulation yẹn. Ah, mi ò mọ, nǹkan méjì ni ó ṣiṣẹ́ fún Dino Melaye tó bá máa gba ẹkú oríire ní ìbò wọn yẹn.
Tó fẹ́ dì.
Number one, bóyá Ọlọ́run dáhùn, Ọlọ́run fàánú dá sí. Two, bóyá àdúrà àwọn ọmọ Ọlọ́run lórí ẹ̀, Ọlọ́run ò fẹ́ disappoint ẹ̀, ṣùgbọ́n títí di bí a ṣe sọ̀tàn gba ẹran lọ́wọ́ mi lójú mi.
Tí wọ́n Dino Melaye ò lè jẹ́ kíni, kò lè di president, kò lè di governor.
Àdúrà nìkan àti àánú ní ká máa bẹ̀ fún.
Àwọn ló lè gbà.
Kó má di pé gbogbo ibi tó ti yẹ kó lágbára wọn kọ́tọ̀ fún ẹ̀, wọ́n da gbogbo ẹ̀rọ wá di court, á di wàhálà. At the end, wọ́n á dalẹ̀ rẹ̀.
Ah, ẹ jẹ́ kí n filẹ̀ síbí. Tí n bá ní ká máa gbọ́ lọ, ogun yẹ̀yẹ̀. Tí n bá gbọ́ ogun yẹ̀yẹ̀. Ṣe rí ọ̀rọ̀ bàbá ẹ̀, ọ̀rọ̀ daddy wa yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín. Mo sọ tẹ́lẹ̀ náà pé mi ò kí ń fi ọ̀rọ̀ wọn ṣeré rárá. Gbogbo nǹkan tó bá sọ, ó máa ń ṣe, ó máa ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ iná lẹ́ẹ̀kan sí i, lórí ọ̀rọ̀ iná lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká wise, ẹ jẹ́ ká wise. Ṣe ti gbọ́ bá wọn ní ó máa ba dúkìá jẹ́, ó máa ba dúkìá jẹ́ gidi gan ni. Ọlọ́run ní jẹ́ kí dúkìá wa, Ọlọ́run ní jẹ́ kí iná jó o, Ọlọ́run ní jẹ́ kí iná jó. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó mú mi, ó mú bàbá mi ṣe máa sọ Yorùbá yẹn, ó mọ mú láyà mi gidi gan ni lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ti gbọ́ bá wọn ní next year, 2024, wọ́n máa gbé group kan dìde yí pé ẹ jẹ́ ká lọ bá ìjọba tó wà ń bẹ̀. At the end of the day, wọ́n fọ́ lórí, fọ́ lápá, fọ́ lẹ́sẹ̀ ni o, kò sí nǹkan kan. At the end of the day, wọ́n padà bà gbogbo Yorùbá Nation yẹn, wọ́n padà bàjẹ́, tó jẹ́ pé o kò wá lórí mọ́, kò ní value mọ́ o. Ẹ jẹ́ ká ṣọ́ra. Wọ́n dẹ̀ ní kíní ìjọba mi, group tó fẹ́ gbé dìde yìí, ó máa di àwọn èèyàn gan, àwọn èèyàn máa fall sí trap yẹn gan. Ẹ jẹ́ ká wise, ẹ má jẹ́ ká fall sí trap burúkú o. Ẹ má jẹ́ ká tún fall sí trap ẹlẹ́ẹ̀kejì mọ́ o. Ṣé ń gbọ́ báyìí? Ṣé ti wá gbọ́ àwọn tí wọ́n ń de Yorùbá Nation mọ́lẹ̀ báyìí? Àbẹ́ ẹ̀ tí rí wọn lọ́n ti tó àṣírí yín o. Ẹ̀yin tó ń pè ní Afẹ́nifẹ́re, èmi ò mọ̀ yín o, mi ò dẹ̀ fẹ́ mọ̀ yín o. Wọ́n ní ẹ̀yin Afẹ́nifẹ́re àti ẹ̀yin ìjọba, ẹ̀yin admin, ẹ̀yin Afẹ́nifẹ́re àti ẹ̀yin ọba, ẹ̀yin Afẹ́nifẹ́re àti ẹ̀yin ọba, ẹ̀dẹ̀rọ̀jọ́ ọ̀la, ẹ̀rọjọ́ ọ̀la, ẹ̀rọjọ́ ọ̀la, ẹ ṣàánú, ẹ ṣàánú àwọn generation tó ń bọ̀. Ẹ jẹ́ kí Yorùbá Nation lọ. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tí gbogbo yín sá sẹ́yìn Afẹ́nifẹ́re, no wonder kò sí ọba kankan tó sọ̀rọ̀ gidi lórí ọ̀rọ̀ Yorùbá. Àwọn kọ̀ọ̀kan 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 ló sọ̀rọ̀. Àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ sọ̀rọ̀ yìí, wọn ò ní agbára tó àwọn kan tó yẹ kán sọ̀rọ̀. Gbogbo àwọn tó yẹ kó sọ̀rọ̀ gangan pé ẹ jẹ́ kí Yorùbá lọ, ìyà ń jẹ́ ìran mi, ẹ jẹ́ kán lọ, kò sí. Nígbà ó jẹ́ wípé gọ́ọ̀mẹ̀ntì náà ló fi ṣe wọ́n ṣe kí ni ló fi wọ́n jọba. Ẹ wá jẹ́ ká máa fi sínú àdúrà pé Ọlọ́run bá agbára wọn jẹ́ o. Kò sí nǹkan téèyàn ṣe bó ṣoògùn títí láyé náà, ó máa bàjẹ́ ńjọ́ kan náà ni. Ẹ ó máa bàjẹ́ ńjọ́ kan náà, torí ẹ̀ làwọn mìíràn fi máa ń rìn ní òògùn wọn. So ẹ jẹ́ ká máa gbàdúrà pé gbogbo ìjọba, gbogbo agbára Afẹ́nifẹ́re àti àwọn ọba tó fìdí sí ọ̀dọ̀ Afẹ́nifẹ́re, tó fi jẹ́ kí tó fẹ́ kí Yorùbá Nation lọ, kán lọ ń wáṣẹ́ lé wọn lọ́wọ́. Bó jẹ́ kán yọ wọ́n ní ipò, ṣùgbọ́n àwọn náà ló fi wọ́n jọba, kí Ọlọ́run wáṣẹ́ lé wọn lọ́wọ́, kó jẹ́ kán yọ wọ́n kúrò nípò ọba. Ẹ o, kán lọ yọ wọ́n kúrò, àní sọ pé kán kú, kán lọ yọ wọ́n kúrò nípò ọba, kán máa fi pìtàn pé àwọn ìjọba rí. Ẹ kán lọ yọ wọ́n kúrò nípò ọba. Gbogbo àwọn tí ò fẹ́ kí Yorùbá Nation lọ, àwọn tó wà ní dánwà láfẹ́nifẹ́re, kán lọ bá wa wáṣẹ́ lé wọn lọ́wọ́, kán máa máa sìn. Àtàwọn ọba, kán lọ yọ wọ́n kúrò nípò ọba. Ohun tó máa ṣe tó jẹ́ pé ọba, tó jẹ́ pé president àbí Nigeria government á fi yọ wọ́n kúrò ní ipò, kán ṣe àṣìṣe tó máa ṣiṣẹ́ tó fi máa jẹ́ kí president ìjọba àbí bọ́n ṣe máa sọ ní ọ̀ kó yọ wọ́n kúrò nípò, Kán ṣìṣe, kán jẹ́ kí Yorùbá Nation lọ. Tí Yorùbá Nation bá lọ nìkan ni kó òun ló lè ní ìsinmi. Ṣe ti gbọ́ àwọn tó wá díẹ̀, àwọn Afẹ́nifẹ́re, mo tún tún sọ, àṣírí yín ti tú. Ẹ̀yin Afẹ́nifẹ́re àtẹ̀yin ọba tẹ́ ń ba gbogbo ẹ̀ jẹ́, tẹ́ ẹ̀ jẹ́ kí Yorùbá Nation lọ, àṣírí yín ti tú. Àwa náà ti mọ̀ tipẹ́, àṣírí yín ti tú. Ọ̀ndà Afẹ́nifẹ́re lẹ dúró sí, àtàfẹ́nifẹ́re àtẹ̀yin ọba, Ọlọ́run àṣekínni, Ọlọ́run á tú ìmọ̀ yín ká. Ọlọ́run dẹ̀ ní ìpè láìpẹ́, àwọn ọmọ ọjọ́, àwọn ọmọ ọdún ìpọ́n náà máa gbé àwọn group kan dìde láti ṣe kíni, láti bà ìjọba Afẹ́nifẹ́re, láti bà ìjọba wọn jẹ́, láti bà ìjọba wọn rú, láti da ìjọba wọn nù. Àwọn máa gbàdúrà pé kí Ọlọ́run bá wa gbé dìde ní kíákíá. In fact, kí Ọlọ́run bá wa gbé dìde ní next year. Kí Ọlọ́run bá wa ṣe kíni, kí ó bá wa gbé àwọn group yẹn dìde ní next year, kí wọ́n da ìjọba Afẹ́nifẹ́re, kí wọ́n dàrú, kí ìmọ̀ wọn bàjẹ́. So bó ṣe jẹ́ ní ẹjọ́ torí ọ̀nà, ẹ bá wa share fídíò lórí Òjíṣẹ́, ẹ bá wa share kó dọ́dọ̀ àwọn ènìyàn wa, àwọn tó jẹ́ pé Yorùbá Nation mú ọmú láyà wọn gidi gan, ó mú ọmú láyà wọn gidi gan. Tílùú wa bá da, kò ní sẹ́ni tó máa sọ pé òun fẹ́ wá sílùú onílùú wa, máa san tax, wọ́n máa san owó tó jẹ́ pé excess money. Iye tó lómi san fún owó ilé ní month, every month, month kan lásán, òun ní ẹlòmíín san ní owó ilé ọdún kan ní Nàìjíríà. Yá ẹ lọ béèrè most àwọn tó wà ní diaspora, iye owó ọdún kan, owó ọdún kan, òun làwọn fi ń san oṣù kan. Owó ọdún kan kò tí ì yé yín. Ẹ jẹ́ láyé yín dáadáa. Ṣe rí owó oṣù kan níbí, òun làwọn yẹn fi ń san owó ọdún kan. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ẹ máa rówó yẹn, ẹ máa rí, ẹ máa rówó yẹn, ẹ máa rí. Ìgbọ́n tẹ́ bá rí náà, bẹ́ẹ̀ ṣe ń lò náà, ibẹ̀ náà lẹ́ẹ̀ máa lò sí. Àti yọ́ jáde gan máa ní yín lára lẹ́gbẹ́ fẹ́ fún ilé, fẹ́ fún ilé. Àwọn tó bá lójú àánú lára àwọn tó wà ní diaspora, àwọn tó bá lójú àánú ló máa ń ṣe fún àwọn family wọn. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣọ́ra àwọn tí ò bá lójú àánú, wọn ò ní ṣe kọ́kọ́ because wọ́n mọ bí everything ṣe rí. Ṣùgbọ́n máa wò pé tẹ́lẹ̀ mi bá ti múra, tó ti ṣe kíní báyìí, ó ti ń ṣe yàfà, ó ti ń ṣe yàfà yàfùn yàfùn yàfùn, owó ti wà lọ́wọ́ ẹ̀. Irọ́ ni. Ẹlòmíì package ni, package lẹ́lòmíì ṣe, because nǹkan tẹ́lòmíì deal pẹ̀lú kò ń ṣe nǹkan kékeré. Ṣẹ́ni tí ò tí ì níwèé lẹ́ni kó máa ṣòwò yàfùyà, kó máa send owó sí, kó máa send owó sí, tí ò tí ì mọ ibi tóun gan lọ. Mo fídíò woman kó lóun wà ní Europe fún 20 years, òun send owó sáwọn family, ₦30 million ló ń send sí wọn. Ó lóun bọ̀ lé ní ìsìn, ẹ̀gbọ́n òun ò gbé kọ́ òun mọ́. Ìwọ tó máa ń sọ pé ẹbí mi ni, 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 ó jẹ́ rọra, ó jẹ́ jàfúra rẹ̀. Ìgbà tó wọn alẹ́ sàwọn ẹbí ò ṣe tiwọn ni? Àwọn ẹbí ẹ̀ ṣe tiwọn náà. Tó bá kú tán, àwọn ẹbí àṣe láì fún wọn. So gbé ọ̀rọ̀ ẹbí sórí níwọ̀nba. Live your own life, live your good life pẹ̀lú family ẹ. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ yẹn, story for the other day nìyẹn. Ẹ bá wa like, ẹ bá wa share bí mo ṣe sọ, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Èmi ọmọ yín, àbúrò yín, èmi náà ni mò ń kí yín wípé ó dàbọ̀.